Ẹ káàbọ̀ padà láti abala orin. A lérò pé ẹ gbádùn àwọn àwo tí a tún mú wá sí etí ìgbọ̀yín lónìí. Ẹ̀yin náà kú mọ̀ pé lọ́tùn-lọ́tùn ni a mọ̀ ń yọ. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ tún jẹ́ kí a pàdé ní abala kan náà bí a ṣe mọ̀ mú àwọn àwo tuntun wá sí etí ìgbọ̀yín. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ sí abala tó kù. Ẹ mọ̀ rò pé abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ òun ni ó yẹ kí a mẹ́nubà, àmọ́ a ní lè mẹ́nubà lónìí nítorí a gbé olórin wá sí ilé agbára. Ẹ pé a ṣẹ̀dé láti abala orin kan ni, a tún wá gbé olórin wá kí wọ́n tún wá fi orin dá wa lára yá. Orin náà ni a mọ̀ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn. Àbá òun ni a fẹ́ fi rọ́pò abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Ẹ kú tí mọ̀ pé bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Jímọ̀ òun náà ni. Àlejò wa tí a gbé wá sí orí ètò lónìí, orúkọ wọn ni Ṣáyíkànmí Tọ́ba, tí gbogbo ènìyàn mọ̀ sí Kékeré Jésù. Olórin jùjú ni wọ́n. Àwọn náà ni àlejò tí a gbé wá. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ sì kú ojúmọ́.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣé.
Mo wò pé ká tó bẹ̀rẹ̀ sí ní bá yín sọ̀rọ̀, bóyá kẹ́ ẹ jẹ́ káwọn aráalé pàápàá mọ̀ pé olórin gan-an la gbé wá, bóyá kẹ́ bá wa ṣíde ètò pẹ̀lú ohùn yín.
Olórin la gbé wá.
Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́, oore t'Olùgbàlà ṣe fún mi, ọba ayé ò lè ṣe. Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́, oore t'Olùgbàlà ṣe fún mi, ọba ayé ò lè ṣe o. Èmi yóò dúpẹ́.
Ṣé ẹ̀yẹn gan la kọ́kọ́ máa fi ṣíde ètò pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ọpẹ́ òun náà ni ó tọ́ sí gbogbo kálukú. Torí nígbà tí a bá ti ronú gbogbo oore tọ́lọ́run gan tẹ̀ ti ṣe fún èèyàn gan, ó tó kéèyàn dúpẹ́. Ọpẹ́ náà la mọ̀ dú.
Ó yá, ká kọ́kọ́ bẹ̀rẹ̀, kí ká bẹ̀rẹ̀ báyìí pé nígbà wo gan-an lẹ bẹ̀rẹ̀ orin kíkọ? Àbí báwo lẹ ṣe gba ìmísí tó fi di pé orin lẹ ń kọ?
Gbogbo agbára wà lọ́wọ́ Ọlọ́run. Torí ní ìdílé wa, wọ́n ń kọrin. Bàbá mi ò fààyè gba orin. Ìyá mi ò fààyè gba orin. But Ọlọ́run wò mí pé maybe eléyìí kó jẹ́ àkọ́kọ́ nínú ẹbí. Ló fi mí bẹ̀rẹ̀ orin kíkọ ní ìdílé mi. Mo bẹ̀rẹ̀ orin ní ọdún 7 sẹ́yìn.
Ọdún 7 sẹ́yìn.
Ó ilẹ̀ ta sí, ilẹ̀ ta sí. Tá bá wá ní ká wò, ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé kò sí akọrin nínú ìdílé.
Àwọn tó wá fàyè gbà.
Bàbá tó wá fàyè gbà. Nígbà tí Ọlọ́run wá ní tọ̀, mo fẹ́ mú ọmọ yìí jáde láti inú ìdílé yìí kí ó bẹ̀rẹ̀ sí ní kọrin, tí àwọn òbí wa mọ̀.
Bí ò dẹ̀ fọwọ́ sí. Báwo lẹ ṣe àárín yẹn? Báwo lẹ ṣe tó?
Báwo lọ ṣe wá padà wá gbà pé tọmọ padà kọrin pẹ̀lú pé wọ́n fàyè gbà tẹ́lẹ̀?
Torí pé mo jẹ́ ọmọ kan tó ní agídí. Tí bá ti sọ pé eléyìí nǹkan mo fẹ́ ṣe ni, mo bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ lọ, mo ní gbà o, máa wà lórí pé nǹkan báyìí mo fẹ́ ṣe. So báyìí mo fẹ́ lọ church, mo fẹ́ lọ concert, tán bá ti gbà, máa sunkún, máa jà, máa bínú, mo ò ní jẹun. Ìgbà tó bá yá, wọ́n padà fi mí lẹ̀ ni.
Ok, ẹ ká mú báyìí. Ẹ pé nígbà tẹ máa bẹ̀rẹ̀, àwọn ìyá ò gbà, bàbá ò gbà, àwọn ẹbí pàápàá àwọn náà ò fọwọ́ sí. Ẹ ká wá mú yẹn kúrò. Àwọn ìdíwọ́ wo gan lẹ tún kojú pé ẹ ti látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin, kí àwọn ìdojúkọ wo lẹ ti dojúkọ? Ẹ bá wa gbóhùn sókè torí ohùn yẹn dùn lálákọ̀ọ́kọ́ tá a gbọ́. Kò dẹ̀ ní da káwọn ará ilé tí wọ́n pé kí ló ṣẹlẹ̀.
Ìdojúkọ ó pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n lọ́wọ́n díẹ̀díẹ̀ tí màá mẹ́nu bà. Torí school, àwọn òbí mi like education gan-an. But èmi, mo lè wọṣọ school kúrò nílé kí n gbàbẹ̀ lọ show.
Mo lè wọṣọ school kúrò nílé kí n gbàbẹ̀ lọ church. Tí bá dé, wọ́n á nà mí, ó ṣe kínní kan, wọ́n máa nà mí. Tí wọ́n bá tún nà mí, wọ́n ti bá tún fẹ́ lọ church náà, the same thing náà ni màá tún ṣe. Ìgbà tó wá yá, tó wá yá, wò pé kínní wọ́n ká kó fọmọ ilé sílẹ̀ jọ bọ́. Oríṣiríṣi ìwọ̀sí, ìríra tàwa rí gbọ́n.
Ṣé ẹ àwọn afẹ́kẹ́ sọ fún wa náà ni àwọn ìwọ̀sí nǹkan kan yẹn?
Irú àwọn ìwọ̀sí wo gan-an?
Ṣé nítorí pé ẹjọ́ ọmọdé tó ń kọrin ni, àbí nítorí pé bóyá wọ́n wò ó pé kí leléyìí pàápàá fẹ́ kọ, àbí kí ẹ ládùúrà àwọn tó ń kọrin pàápàá tó ti wà ṣáájú yín?
Bẹ́ẹ̀ ni, ládùúrú àwọn tó ti kọ ṣáájú rẹ̀.
Kí ni àwọn ìwọ̀sí? Ẹ mẹ́nu bà, ẹ bá wa sọ̀rọ̀ dáadáa.
Oríṣiríṣi ìwọ̀sí. Bí ọjọ́ kan tí mo lọ show at Big Area, tí mo débẹ̀ báyìí, tán ń pè mí pé Kékeré Jésù kí wàá kọrin o. Tí mo máa gba mic kan yẹn, kí lè fẹ́ kọ báyìí, ta ilé ìwọ náà ti rí lè, get out, ta ni ẹ bo ọmọ ọmọ, ta ni ẹ, get out, get out, àmì eléyìí jọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí kí n kọrin kí n break, kó ní gàngàn mo forúkọ bò láṣìírí, kó ní ṣé o ya wèrè, ṣáwọn ẹ̀gbọ́n ẹ̀ náà wà ń bí ni. Wọn ìdojúkọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Tọ́, irú ẹ̀ ò lè mọ́ sí ní ìdí iṣẹ́ kọ̀ọ̀kan, yálà bóyá iṣẹ́ ọwọ́ àbí irú iṣẹ́ tí àbí iṣẹ́ ìjọba gan, àwọn ìwọ̀sí kéékèèké kan wà tí ó mọ̀ ta léèyàn.
A máa wáyé.
Ẹni tí mo tún fẹ́ yẹ kí a mẹ́nu bà ni pé Ṣáyíkànmí Tọ́ba oníkálukú mọ orúkọ yín sí. Báwo gan ni Kékeré Jésù wá dé?
Kékeré Jésù ṣe jẹyọ nínú ìrìnàjò orin àbẹ́yìn pàápàá lẹ wò ó pé báyìí lẹ ṣe fẹ́ jẹ́?
Ṣé àwọn ọ̀rẹ́ ni àbí kí ló ṣokùnfà ẹ̀ gan-an?
Ó ní program kan tá a máa ń ṣe ní orí òkè ní Làgbà. So gbogbo everybody, gbogbo ọmọ ṣọ́ọ̀ṣì wa la máa lọ for 3 days. So àwa ń ṣe exam lọ́wọ́ ní school. So mo á ní à, mo gbọ́dọ̀ lọ, mo gbọ́dọ̀ lọ. Kò dẹ̀ sí owó mọ́tò. Wọn á àwa mẹ́ta bá fẹsẹ̀ rìn láti St. Helens dé orí òkè nìyẹn. Báyìí wá dórí òkè, ibo la ti ń bọ̀? Ẹsẹ̀ là kí ló ta fi pẹ́? Àfẹsẹ̀ rìn ni. Ah, ta ló jẹ́ kẹ́ fẹsẹ̀ rìn? Tọ́ba. Mo á kọrin lálẹ́ ọjọ́ yẹn. Ibẹ̀ ni olùṣọ́ kan ti wò tó ní látòní lọ, a máa pè ọ́ ní Kékeré Jésù.
Tó wọ́n yàn fún yín orúkọ yẹn, wọ́n yàn fún yín ní ìjáde kan tẹ́ ẹ lọ ni.
Ńgbà wọ́n àyàn fún yín, báwo ló ṣe rí lára yín? Ṣé inú yín dùn sí ni pé ah, ṣé ẹ tẹ́wọ́ gbà àbí ẹ kọ́kọ́ wò pé àkékeré Jésù báwo?
Ó ní ìtẹ́wọ́gbà fún yín?
Mo wò ó, èmi Kékeré Jésù. Wọ́n sọ tiwọn. Ìgbà tí mo máa lọ concert mi ní Friday yẹn, orúkọ torí church mo máa ń forúkọ, máa forúkọ church sílẹ̀, máa kọrin. Àwọn èèyàn ní rárá, wọn ò ní gbà o. Àwọn tó wà bẹ̀ lọ́jọ́ yẹn, ara o, Kékeré Jésù, Kékeré Jésù. Bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí ní gbé orúkọ yẹn ga díẹ̀ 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 nìyẹn.
Ẹ ṣé. Èmi wá fẹ́ béèrè ìbéèrè kan. Ìyẹn ni pé àwọn èèyàn pàápàá jùlọ tẹ́ tún jẹ́ ọmọdé tó yan orin láàyò láti irú ọjọ́ orí báyìí, ẹ báwo gan ni ẹ ṣe ń rí ìmísí tẹ́ fi ń kọ orin? Níbo lẹ ti ń gba ìmísí? Torí oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà rí ìmísí tó fi ń kọrin.
Ẹlòmíì ò ní gbà tó ń bá rìn lọ ni, ẹlòmíì tẹ̀ ní bóyá tí n bá jáde síta kí n kàn wo nǹkan tó kàn lọ.
Ẹlòmíì akọ ni wọn akọ wà ní ibì kan, ájòwò nìkan ìmísí máa wá. Ẹlòmíì orí ìrìn, ẹlòmíì tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹlòmíì á lọ sórí òkè, àmọ́ ẹ̀ kákàkiri bẹ́ẹ̀ yẹn.
Ẹlòmíì ò
Báwo lẹ̀yin ṣe ń rí ìmísí tiyín?
Agbára Ọlọ́run ni, torí mo jẹ́ ọmọ kan tí mo ń rehearse. Mo ń rehearse nínú ilé. Bí a bá ń ṣeré, máa kọrin, ká ṣe yẹ̀yẹ́. Tó bá ti ń ṣe yẹ̀yẹ́ láàrin ara wa, tí bá ti ro orin kan, mo máa jot ẹ̀ down. Tí bá ti lọ concert, máa wọlé àánú, máa gbàdúrà. Tí bá ti gbàdúrà, máa jáde, inspiration máa wà, torí mo ń rehearse kí n tó kúrò nílé. But tí bá ti gba mic, ìmísí yẹn máa wà.
Èyí ni pé kò sí àyèkáyè tí ẹ bá wà tí ò ní wá.
Èyí
Ẹ jẹ́ kí tí wàá béèrè pé ẹ báwo gan lẹ ṣe ń ṣe ọ̀rọ̀ orin yẹn? Mẹ́nubà kan pé ìgbà kan wà tẹ ní ibì kan láti lọ, àmọ́ ẹ ń ṣe exam, ẹ wò pé ẹ ń ṣèdánwò lọ́wọ́ nílé ìwé ńgbà, àmọ́ ẹ wò pé, ah, mo gbọ́dọ̀ lọ síbí báyìí. Tá bá ní ká wá wò ẹ yìí jẹ́ ọmọléèwé àti iṣẹ́ tẹ́ yàn láàyò yìí, báwo lẹ ṣe tó méjèèjì papọ̀ tí kan ò Pa kan lára, àbó ń para, àbó ń pa lára pàápàá, kẹ́ jẹ́ ká gbọ́.
ọ̀nà tí kan ò pa kan lára?
Tí bá wà ní school, tí bá bí a ní show báyìí, máa wà ní school, mo máa tètè ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe. Tí wọ́n á sọ pé bí a mo ní free period, máa kúrò school, máa lọ ṣe show. Tó bá yẹ jẹ́ bí a weekend show ni, ìyẹn máa make sense fún mi dáadáa. Bó bá jẹ́ concert, tí bá lọ concert, gbà mí máa dé school, máa sùn. Gbà mí mi ní lọ school gan torí mo ti lọ concert mọ́jú, máa sùn sílé.
Ṣé lè yóò wá ń pa ẹ̀kọ́ yín lára àbí Àbí báwo ni?
Ṣé kò ṣe ìpalára fẹ́kọ̀ọ́ rárá?
Kò lè ṣe ìpalára fẹ́kọ̀ọ́. Kò ṣe ìpalára fún rárá.
Ẹ mọ bẹ ṣe máa ń ṣe, torí ẹlòmíì tí ò bá tí ò bá fọkàn sí ìwé yẹn tààrà, tó bá di pé ìdánwò jáde, wọn ò ní ṣe dáadáa, ó lè máa àwọn òbí pàápàá wò pé ẹ má kúkú jẹ́ máa san owó náà, tó bá jẹ́ lè ló fẹ́ ṣe, bóyá kò kúkú yàn láàyò.
Ṣe síra wọn.
Àmọ́ gbàtẹ́dẹ̀ rò pé ẹ fẹ́ ṣe méjèèjì, lèmi fi rò ó pé èmi àtẹkẹgbẹ́ mi la fi rò pé ṣé kò nìkan ní máa dí ìkan lọ́wọ́.
Pa ìkan lára.
Kò kú dí kankan lọ́wọ́ torí weekend ni iṣẹ́ orin Sábà bọ́ sí.
ló máa ń sábà bọ́ sí.
So àti máa ìgbà míì ká kúrò school ká lọ, ìgbà míì ká kúrò school lónìí, ká lọ concert lálẹ́, ká lọ show lọ́jọ́ kejì.
Ìpele wo lẹ wá wà ní ẹ̀kọ́ yín?
Mo wà ní SS3.
Tọ́ Ọlọ́run á jẹ́ kí ó túnbọ̀ tún mọ̀ yọrí sí dáadáa. Ẹ̀yin tí mo fẹ́ béèrè ní báyìí pé ṣe mọ̀ pé tí èèyàn bá ń ṣerú àwọn iṣẹ́ yìí, ó máa ń ní àwọn àkókò kan, pàápàá jùlọ tí yẹn ò ní bóyá ibi tí mo lọ rèé tínú mi dùn jù láti bí ọdún 7 tí ẹ ti Àwo orin yìí, yóò ti ní àwọn ibi tí ẹ ti kí ni ẹ lè ìjọ́ wo lẹ lè sọ pé, ah, nínú iṣẹ́ yìí o, ó jẹ́ ọjọ́ tí inú mi dùn jù lọ láyé tí n lè gbàgbé?
Tẹ́ ti bẹ̀rẹ̀ orin kíkọ.
Ọjọ́ wo gan-an ló lè jẹ́?
Òun ní ọjọ́ tí mo bẹ̀rẹ̀ sí ní kọrin, tí mò ń gbaṣẹ́ níta, máa gbaṣẹ́ party, torí tẹ́lẹ̀ mo máa tẹ̀lé bra Wàlátà, Adéwálé Wàlátà, mo máa ń tẹ̀lé jáde, òun ló máa ń gbé mi jáde. But the first time tí inú mi kọ́kọ́ dùn nípa iṣẹ́ orin yìí, ọlọ́jọ́ tí mo lọ sí beach area, tí mo perform lójú èrò tó pọ̀ tí mi ò rí rí láyé mi. Ọjọ́ yẹn nínú mi dùn jù.
Ọjọ́ wo wà nínú yín ò dùn?
Ní A lè sọ ìdàkejì rẹ̀ pé
Pé àìní yìí
ìbá sì mọ̀ kí n tiẹ̀ mọ̀ ṣe
bí kí n má jí pàápàá, bí kí n má sùn, kí n má kúrò nílé mi pàápàá ló jẹ́ léni.
Mo forúkọ bo olórin kan láṣìírí ní Ondo yìí, gbajúgbajà olórin, aṣíwájú dẹ̀ ni wọ́n. Wọ́n à ń ṣe show ní Civic Center. Èmi kàn lọ kí n lọ learn, torí tẹ́ bá lọ sórí stage olórin, ẹni mi àrò bí owó lẹ wá wá, but èmi mo máa ń lọ kí n lè learn. Mo lọ ọjọ́ yẹn kan, bọ̀bọ̀, sún sẹ́yìn, sún sẹ́yìn, sún sẹ́yìn, má gorí stage mi jọ, get out, get out, táyé táyé ilé kìíní kan kìíní kan.
Àfojú tẹ́ńbẹ́lú èèyàn.
Ọjọ́ yẹn wọ́n á délé, mo ro ọ̀rọ̀ ẹ pé, à, Ọlọ́run tètè dá èmi náà lóhùn bí ẹni kí n ju ẹni lọ. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Ṣe rí nìyẹn.
Ìyẹn ah, o bẹ́ẹ̀ ni.
Òótọ́, lóòótọ́, ó yóò jẹun
Bẹ́ẹ̀ ni. Tá bá ní ká wá wò ó, irú àwo wo lẹ máa ń kọ, irú orin wo gan lẹ máa ń kọ ní tiyín?
lẹ́yìn láàyò gan-an.
Kò sí gbogbo lines ní music, ní orin tí mi ò lè kọ. Fuji mo lè kọ, mo lè kọ jùjú, mo lè kọ gospel, but gospel jùjú gangan gangan ju gospel gangan ni mo ń kọ.
Ẹ̀yin ṣe wá mọ̀ pé púpọ̀ nínú àwọn tó ń kọ orin gospel yìí, púpọ̀ nínú wọn ló máa ń padà tún máa kọ àwọn ti ìgbàlódé tí à ń gbọ́ lóde òní, tí a mọ̀ sí hip hop àtàwọn àwọn classic kìíní ọ̀hún. Wọ́n mọ̀ ní pé táwọn bá ń kọ gospel kò ń Kò ń mú owó wọlé dáadáa.
Bíi pé wọ́n máa sọ pé bóyá kò tà tó.
Ǹjẹ́ bóyá lọ́jọ́ iwájú, ṣé ó ṣeé ṣe kẹ́yìn náà tún fi ìlànà tí ẹ ti wà yìí lẹ̀, kẹ́ ní ẹ fẹ́ mọ kọ hip hop, àbí eléyìí tí ẹ ti wà yìí ó tẹ́yín lọ́rùn, ẹ sì fẹ́ mọ bá a lọ bẹ́ẹ̀?
Eléyìí tí mo wà yìí tẹ́ mi lọ́rùn, torí tá bá wà ní church, àti mọ̀ pé gospel la máa kọ. Tá bá ti wà ń ta, anyhow music a máa kọ lọ ni, kò ṣáà ti wọlé níta, ṣùgbọ́n nínú ilé Ọlọ́run, kí ìmísí Ọlọ́run ti wọlé ni.
Èmi wá tún wá fẹ́ béèrè o, ṣé àwùjọ tẹ wà yìí bí Oǹdó, ìpínlẹ̀ Oǹdó lẹ wà yìí nsìn, àwọn míì á máa sọ pé ah, ọjà orílẹ̀ ìyá lóńdó kò lè dàbí kí n wà ní bí Èkó, Àbújá, Port Harcourt, pé kí àwọn ibi tó táwọn èèyàn ńláńlá ńláńlá wà.
Kí n wà l'Ékòó, wà ní tó
Ṣé ẹ̀yin rí bẹ́ẹ̀ pé ìlú Oǹdó yìí pàápàá kò Ṣó gbè yín àbí ṣó gbè yín gan-an?
Ǹjẹ́ ó gbè yín?
Oǹdó Ó ń gbè mí, torí mo ti lọ sí Èkó rí, like ọdún kan ni mo lò ń bẹ̀ lọ́dọ̀ brother mi, bọ̀ lọ́hùn kéèyàn tó rí connection pẹ̀lú àwọn olórin kó tó sọ pé ó fẹ́ máa gba show ju a rí. Ó ní mo rò pé ibi tán ti mọ̀ mí díẹ̀ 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 díẹ̀, kí n gbé orúkọ yẹn ga débi tó yẹ ní ìlú Oǹdó kí n tó tẹ̀síwájú.
Ìyẹn dá sọ wípé àwọn wo wálẹ̀ wá ń wò bí aṣáájú ní iṣẹ́ tẹ̀yàn láàyò yìí pé ó dà irú ẹni báyìí àwọn ló jẹ́ gẹ́gẹ́ bí èèyàn kan tó tí mò ń wò bí mò ń wò lókè, bí mo fẹ́ dàbí ẹni yìí, bí àwọn wo gan-an ni wọ́n jẹ́ ní iṣẹ́ yìí?
Àwọn tí mò ń wò lókè, Tọ́pẹ́ Ọlájẹ́ngbèsì lọ́wọ́n tí mò ń wò lókè pé aṣáájú, ọjọ́ kan kémi náà kì í tó wọn. Adéwálé Wàlátà, ọjọ́ kan náà kémi náà tó wọn. Àwọn tí mò ń wò lókè nípínlẹ̀ Oǹdó nìyẹn.
Yàtọ̀ sí ìpínlẹ̀ Oǹdó ńkọ́, bóyá ní àwọn orílẹ̀-èdè ibòmíì tó jẹ́ òkè òkun lọ́hùn.
orílẹ̀-èdè míì ó lè ó lè má jẹ́ tòǹdó ń bí pàápàá
Ó lè má jẹ́ tòǹdó ń bí.
Bíi Adémọ́lá Suzy, àwọn tí mò ń wò lókè, Adémọ́lá Famous, àwọn tí mò ń wò lókè nìyẹn.
káàkiri.
Wọlé Papa, àwọn tí mò ń wò lókè, Mega 99, Samuel P, àwọn tí mò ń wò lókè, kọ́lọ́njẹ́ ń tó wọn ni.
Agbára Ọlọ́run ẹ̀ sì tó wọn náà. Ẹ jẹ́ ká wá wò báyìí, ó ti ta sí i tí ẹ ti bẹ̀rẹ̀ orin, tá bá ní kàkà ní méní méjì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ó ti tó ọdún 7. Yóò ti tó bí àwo orin mélòó lẹ ti ṣe jáde, ọ̀nà mélòó lẹ tiẹ̀ ti ní orin ọ̀hún ti gbé yín dé lápapọ̀ ní àárín ọdún 7 ọ̀hún?
Nípa àwo, àti ṣe àwo kankan, torí Ọlọ́run ò tí ì gbé wa sókè, as in, Ọlọ́run ò tí ì fún wa ní agbára débi bẹ́ẹ̀. Kì í ṣe nípa orin o. Ọlọ́run tí ì fún wa ní agbára débi bẹ́ẹ̀ ni. Nípa ọ̀nà tí orin ti gbé mi dé ní Oǹdó yẹn, mo ti mọ̀yàn díẹ̀ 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 díẹ̀. Èkó, Àkúrẹ́, Ìbàdàn tí mo ti lọ kọrin, èmi pẹ̀lú ọ̀gá mi Adéwálé Wàlátà.
So,
Báwo wá lẹ ṣe máa ń tẹ́ bá dé àwùjọ? Torí èmi á máa fẹ́ bèèrè nítorí ẹ pé ah, èmi ò ní fẹ́ kéèyàn kan ríyàn kan fín àbí kéèyàn kan fojú tẹ́ńbẹ́lú èèyàn kan pé kí gan leléyìí máa ṣe. Àti rí ọ̀dọ́mọdé tó ń fọn fèrè tóun náà sọ rírí tiẹ̀ fún wa ní orí ètò yìí. Mo wá fẹ́ ká wò tẹ nígbà tẹ bá lọ, bóyá wọ́n pè yín pé kẹ́ wá ṣeré àbí nǹkan, báwo gan lẹ ṣe máa ń ríra yín láàárín àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó ti wà nídìí iṣẹ́ tipẹ́tipẹ́, tó wá jọ gbé yín pé ó dáa o, ó kàn yín o, báyìí báyìí o, báwo ni àárín yẹn ṣe máa ń rí?
Tó ti wà nídìí iṣẹ́ yìí, ẹni yìí ló bá ṣiṣẹ́ pọ̀ o, tẹ́ni bá ṣe tán ni wàá kọ́ o.
Tán bá gbé mi pé mi àtẹ̀yàn jọ ṣiṣẹ́ pọ̀, àyà mi máa ń já gan. Torí mo máa wò pé kí ni mo fẹ́ kọ ní ojú ẹni báyìí, kí ni mo fẹ́ kọ lójú àwọn èrò báyìí, ẹni gan báyìí tó bá ti kọrin kan ṣáà tètè pè mí kí n tètè kọrin kí n máa lọ tèmi o, torí mi ò fẹ́ kẹ́ni kó lé mi lọ kíní kan kíní kan.
Tá bá ní pé ká wo ní ṣe mọ̀ pé gbogbo àwọn iṣẹ́ yìí ló mọ ní àjọ lájọ tí irú ti ọ̀dọ̀ yín báyìí tí a mọ̀ sí music industry, wọ́n mọ̀ ní àwọn wàhálà kéékèèké kan wà Bóyá kí kan mọ́ fẹ́ràn ìkan, bóyá kí kan mọ̀ wò pé ọjọ́ wo náà lọmọ yẹn wá bẹ̀rẹ̀ tó wá di pé ó fẹ́ mọ Jẹ gàba lórí mi.
Ó fẹ́ máa jẹ gàba.
Kí ni nǹkan tẹ́yin lè sọ nípa ìlànà tẹ́yin wà yìí ní káfàtà music industry lápapọ̀? Kí ni nǹkan tẹ́yin lè sọ nípa rẹ̀? Ǹjẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí tí a mẹ́nubà pé àwọn kan máa ń gbéra wọn lẹ́sẹ̀ níbi iṣẹ́ orin, ṣé lóòótọ́ ni?
Ìdí iṣẹ́ orin, èmi sì kéré níbẹ̀. Ní àwọn aṣíwájú wọn, ó ṣe báyìí o, ó wà òkè, kò ṣe báyìí o, the same thing náà ni nǹkan tẹ́ ń sọ. Kò ṣe báyìí kìíní kan, ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn? The same nǹkan tẹ́ sọ náà lèmi náà ń sọ, torí èèyàn ò ní jẹ́ kán fi orí wa sábíà, torí ìlú Ondo yìí, Ọlọ́run nìkan ló lè kó àwa olórin yọ nínú ìlú.
Mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé iṣẹ́ tẹ̀yàn yìí, ṣé ó ń tà dáadáa fún yín? Ṣé ó ń mówó wọlé dáadáa fún yín? Ní pé bẹ́ẹ̀ ṣe wà yìí ní ọjọ́ orí yín, ṣé ẹ ti ń pàápàá ń pa owó dáadáa ní ìdí iṣẹ́ yín?
A ti ń gbìyànjú díẹ̀díẹ̀, à ń gbìyànjú díẹ̀díẹ̀ díẹ̀.
Tó dẹ̀ ń mú ìwúrí dání. Báwo wá làwọn ẹgbẹ́ yín, àwọn ọ̀rẹ́ yín ní iléèwé, báwo lọ ṣe rí yín sí? Báwo lẹ ṣe rí láàrin àwọn ẹgbẹ́? Ṣé wọ́n fẹ́ bá yín tó àbọ̀n wò pé ìgbéraga ti dé ìgbà tó ti dolórin, àbí wọ́n wò pé ta ló mọ eléèrí nǹkan kan?
Ó ti ń gbaṣẹ́.
Báwo ni ìbáṣepọ̀ yín àtàwọn ọ̀rẹ́, pàápàá jùlọ ní àárín ilé àti iléèwé?
Mo jẹ́ èèyàn kan tó yẹ pé tí bá dé ibì kan, máa bẹ everybody ṣeré, máa ṣeré pa mi ń wúra mi pé olórin ni mí, máa wúra mi pé ọ̀rẹ́ ni gbogbo wa, ká máa ṣeré wa lọ, máa ṣeré pa. Àwọn èèyàn gan wọ́n sọ pé mo ò class ara mi, mo ò ṣe kinní kan, mo ń kọrin, mo tún ṣeré pa. Tí bàbá wọn ṣeré, wọ́n máa ní mò ń gbéraga. Èèyàn tó bá dẹ̀ ní nǹkan, tó lówó, tó lọ́lá náà máa sọ pé ó gbéraga, torí ó ní nǹkan tó ń gbéraga lé lórí.
Yẹn dí ọbẹ̀ yẹn dí.
Ó lágbára.
Kó tó di pé a kúrò lórí ètò, a fẹ́ kẹ́ ẹ tún dá wa lára yá dáadáa.
Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bi wọn, torí ó yẹ ká tún béèrè lọ́wọ́ pé tọ̀, Kékeré Jésù, níbo ni àfojúsùn tí a ti fẹ́ rí Kékeré Jésù ní bóyá bí sísìn, Níbo ni a fẹ́ kí Kékeré Jésù wà ní ọdún 5 sísìn?
Ká sọ pé ọdún 5 sísìn.
Ní ọdún 5 sísìn, mo fẹ́ kán máa wò mí ju àwọn aṣáájú lọ. Mo fẹ́ kán wò mí bí aṣáájú tẹ́lẹ̀, ṣùgbọ́n ju àwọn aṣáájú lọ. Káwọn aṣáájú náà kàn máa wò pé, "Ah, ọmọ yìí kọ́ ni ọmọ tó bẹ̀rẹ̀ orin lánàá yìí. Ọmọ yìí, ah, báwo lọmọ yìí ṣe sáré dé ìpele tó wà yìí, kíní kan kíní kan.
ìpele tó wà yìí?"
Mo fẹ́ kán máa wò mí nìyẹn.
Ọlọ́run á dẹ̀ gbà fún yín láti iléeṣẹ́ Kaftan TV lápapọ̀.
Àwa náà gbàdúrà fún yín, pé níwọ̀n ọdún 5 sísìn, ibi tí ẹ fẹ́ kí Kékeré Jésù dé, bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ló dé.
Bẹ́ẹ̀ ni, àgbàdúrà pé gbogbo nǹkan tẹ́ fẹ́, Ọlọ́run á jẹ́ kó di mímúṣẹ.
Kí ẹ tó fi orin dá wa lára yá, bí akẹgbẹ́ mi ti ṣe sọ, yóò ní àwọn tí àwọn náà ní lọ́kàn pé bóyá orin sì wà nù mí o, àmọ́ àwọn òbí mi lè mọ́ gbà gẹ́gẹ́ bí ní tí ẹ̀yin náà kojú àtàwọn nǹkan míì. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́mọdé, pàápàá jùlọ àwọn ọ̀dọ́mọdé tí wọ́n àwọn náà ní lọ́kàn láti yan iṣẹ́ orin yìí láàyò? Kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́mọdé tó fẹ́ máa kọrin àbí tó fẹ́ máa ṣiṣẹ́ orin tàbí tó ní ẹ̀bùn kan pàtàkì tí ẹbí, bàbá tàbí ìyá ò gbà, kán gbé àwọn òbí wọn mọ́ra, kán ṣe nǹkan tán bá ń wà fún wọn lákòókò, kán bá wọn fa wàhálà bíi tèmi o, torí kò ṣe gbogbo èèyàn ló lè bá wọn bí ẹ máa fa jà kíní kan kíní kan, mo gbúdọ̀ lọ sẹ́ẹ̀. Kán bẹ̀ wọ́n, kán ṣe nǹkan tó máa tù wọ́n nínú. Ìgbà tó bá yá kan tán ni, ah, gbé abọ́, sáré gbé, ó ti fọ́ ẹ, ṣé torí kò bá yìí lọ wíwá bẹ́ẹ̀ mọ́ mi gbé akíní kan, ó ti ṣe, ṣe kan báyìí, ó ti ṣe. Á wù ìyá yẹn lórí àti sọ pé máa lọ.
Òun náà ni àwọn wọ́n ní.
Àwọn ìmọ̀ràn yìí lágbára.
Èyí tó tiẹ̀ ṣe pàtàkì ń bẹ̀ ni wọ́n ní tí òbí bá ti bẹ̀ ẹ́, òótọ́ sì ni ó yóò ní bí yẹn ó ṣe àwọn tí yẹn bá ní, tí òbí bá ní gbangba bọ́ tó sáré gbé, ó ní ẹ ó máa kẹ̀kọ́ sáré lọ ibi tó fẹ́ lọ Ó yá sáà mọ́ lọ.
Kó sáré, bẹ́ẹ̀ ni.
Ó ní àwọn bí yẹn ó ṣe mórí òbí wálẹ̀ nítòótọ́. Tó àwọn aráalé ó ti mọ̀ wò pé Ẹ jẹ́ kí Kékeré Jésù fún wa lórin.
Ọ̀rọ̀ yìí Pàápàá ó ń pọ̀ ju, ẹ jẹ́ ká gbádùn àlejò wa.
Ká gbádùn wọn, kán forin dá wa lára yá.
Ó yá, fẹ́ jó báyìí.
Ẹ bá wa gbóhùn sókè káwọn aráalé tún gbọ́ ohùn látẹnu yín.
Ẹ jẹ́ kó mú orin mi láti bí Kaftan TV. Kaftan TV táyé sọ màmá rẹ̀. Ètò tó gbọ́ngbọ́n tó mọ́gbọ́n wá ní Kaftan. Orí ètò tó dára jù láwa yìí o. Ètò ṣeré nínú Kaftan TV rẹ̀ o. Ìlú Oǹdó ṣáláwa wa o. Gbogbo ayé ṣẹ́ ń gbádùn wa.
Ah, orí wa wú pàápàá.
Ọlọ́run, ṣé ẹ̀yin aráalé yìí náà rí i pé A kì í gbé àwọn tí Àwọn tá à ń gbé wá classic ni, bí àṣà olóyìnbó a ní classic, ibi gíga òun ni àwa tí mo ń mú.
Ṣé ń gbádùn wa? Àwọn tó kẹ̀rẹ̀ rárá.
Ẹ rí i pé àwọ̀ yìí bá wọn èèrà ẹ débi pé àwa àti ẹ̀wà mélèé tí ò lọ́mọ. Ẹ̀yin náà ti kọ́kọ́ gbọ́ ohùn látẹnu wọn, ẹ ti gbọ́ ìpele àkọ́kọ́ nù o.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún wá fìkan sí i.
Ó sì ń bọ̀, àmẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ wo Kékeré Jésù, ẹ ti jẹ́ pé wọ́n tún gbọ́ látẹnu yín.
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè dáadáa.
Ẹ̀yin tèmi, ṣẹ́ ń gbádùn mi? Ṣẹ́ ń gbádùn lyrics tí mò ń kọ àkọni? Ṣẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu mi? Èmi gangan Mr. Tọ́ba ọmọjọmọ lọ. Èmi làbẹ̀fẹ́ àlóyìn lòun kékeré mi Jésù táyé ń sọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àdúrà mi ti gbà. Mo ti rẹ́ni bá rìn, ayọ̀ mi ti kún. Àdúrà mi ti gbà. Kaftan TV aṣoríire.
Ah, àbí lágbára Ọlọ́run, gbogbo wa láṣoríire lápapọ̀.
Àmín, àmín, ẹ̀yin náà ṣoríire. Bẹ́ẹ̀ ni, gbogbo wa la ṣoríire.
Ẹ ó ti inú mi ń dùn, ó tún ṣe mí bí kan Bẹ́ẹ̀ ni, ó tẹ̀ tún ṣe mí bí kan fún wa ní àwò kan sí i, torí àwọn aráalé náà wọ́n ń gbẹ́sẹ̀ sí gbogbo àwọn orin ẹ̀ tó fún wa láwò kan sí ká tó mọ lọ.
Ẹ ń ṣe bí kò gbẹ́sẹ̀ àbí? Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ máa fún wa bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn.
Èmi ń jọlá Olúwa o, mo ń jọlá Olúwa o, èmi ń jọlá Olúwa o, mo mọ̀ pàdúrà mi ti gbà. Èmi ń jọlá Olúwa o, ọlá Olúwa àjẹjẹ tán. Èmi ń jọlá Olúwa o, àdúrà mi ti gbà.
Ẹ ṣé púpọ̀.
Àdúrà gbogbo wa náà ló máa gbà.
Àdúrà gbogbo wa òun ni ó gbà. Gbogbo wa náà là ń jọlá Olúwa. Ọlá Olúwa náà kò sì ní fi wá sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ṣeun, àlejò wa, inú wa dùn. A pè yín, ẹ wá.
A gbádùn yín lónìí. Ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí tí àlejò wa, ẹ ti rí pé ó pọ̀ ńlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ó wà ńlẹ̀ gidi.
pọ̀ ńlẹ̀. Ó pọ̀ ńlẹ̀.
Àkókò ni ò sí o, ó wà ńlẹ̀ gidi.
Àkókò ni ò sí o. Ó wu àlejò wa náà kan tó fi orin kan tó fi dá yín lára yá, àmọ́ kò sí àkókò mọ́. A nílò láti ti bọ́ sí abala tó kù. Ní báyìí, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lágbo àwọn amúlùúdùn. Nígbà bá padà dé, àlejò wa tó kù ní abala bó ṣe ń lọ lónìí tá a ní lè mú wa, àmọ́ nígbà tá a bá fi àlejò wa hàn ní abala náà, ẹ̀yin gò ní àá lè ní ẹ ṣáà fún wa tán ni. Torí lè ní àwa náà ti ní àá fún yín tán ni kẹ́ ẹ lè gbádùn ara yín dáadáa ni. Ẹ wo, ẹ já darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́, à ń padà bọ̀.
À ń bọ̀.